Níbí báyìí, Ifọ̀ Local Government, Àkútè la wà.
Nǹkan tá à ń fèsì níbí báyìí, ó ní agbára, ó dẹ̀ pọ̀ jù gan.
Pé gbogbo bójú ọ̀nà yìí, àìmọye ọlọ́kadà ló ti kán lẹ́sẹ̀ ní gbogbo bójú ọ̀nà ṣe rí.
A fẹ́ títúnṣe ẹ̀ tó pé abẹ́ bíríìjì yẹn báyìí àti ìparí ẹ̀ báyìí, tọ́mọ bá ń bọ̀ láti school báyìí, wọ́n máa ń dẹ́nìbọ̀dì padà sílé ìwé ni.
Báàfù ẹja mi mẹ́ta ló dà sínú omi bíbáyìí tó gbé ẹja mi lọ.
Omi ń gbèyàn lọ lákùté ìwà àtẹ́tà wà yìí.
We change bumpers, change your silencer. The road is as good as deplorable.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè náwó sí mọ́tò tó ẹ̀ padà jẹ̀bi lórí ẹ̀ ni. Bàbá jáde báyìí àti padà sínú ilé, ọ̀rọ̀ ló lágbára púpọ̀ jù.
Ní gbogbo Ifọ̀ yìí pátápátá, mi ò tiẹ̀ rí ibi tá a lè sọ pé ibi tọ́nà wà lélẹ̀.
For more than 20 something years tèmi ti gbé ní àdúgbò yìí o, ní ọ̀nà yìí ti rí báyìí.
So a rọ gómìnà wa kó ràn wá lọ́wọ́ nípa ẹ̀, kó bá aṣọ̀nà yìí.
Ní ọ̀nà yìí, ọ̀nà Àkútè yìí, bó ṣe ń díṣẹ́ yín lọ́wọ́ àti bó ṣe ń rọṣẹ́ yín lọ́wọ́ sí, kí ni nǹkan tẹ́ ẹ rí láti sọ sí? Ẹ dẹ̀ sọ orúkọ yín fún wa.
Orúkọ mi ni Oyèdépò Káyọ̀dé. Ọ̀nà yìí ó bad gan ni. Even tójò bá rọ̀, àti wọlé àti jáde gan wàhálà ni. Ìgbà míì gan mọ́tò ò ní lè kọjá tó jẹ́ pé omi máa gba gbogbo ojú ọ̀nà. Kò sí ọ̀nà ní gbogbo Ifọ̀ yìí pátápátá, mi ò tiẹ̀ rí ibi tá a lè sọ pé ibi tọ́nà wà lélẹ̀. Kò sí ọ̀nà rárá, wàhálà ti pọ̀ jù ní gbogbo àdúgbò yìí. Ìdojúkọ tá à ń rí náà ni pé gbàtọ́ nígbà tó náà da, àwọn nǹkan tá a fi ń ṣiṣẹ́ náà ó ń bàjẹ́, so ó ń ba àwọn ọ̀kadà wa jẹ́. Tá a bá fẹ́ jáde nígbà míì, ṣe sọ́kẹ́tì á bàjẹ́, everything á bàjẹ́. So ọ̀nà yẹn gangan ló ń ba ọ̀kadà jẹ́ jù. Ó dẹ̀ tún affect ara tiwa gangan sef.
Ní báyìí, ìjọba tó wà lórí àlééfà yìí, wọ́n ti ń ṣe ìjọba láti bíi ọdún 12 báyìí. Kí làwọn àǹfààní tí ẹ lè sọ pé ẹ jẹ lára wọn ní àgbègbè yín yìí?
Ah, mi ò tiẹ̀ lè sọ ní ti tèmi o, mi ò tiẹ̀ ráǹfààní kankan tí mo jẹ. Àbí nǹkan tó tún gbà lọ́wọ́ wa, irú ọ̀kadà tá à ń gùn sí báyìí, wọ́n ń gba 1,000 every day lọ́wọ́ wa, every day.
Ìpẹ́ ń gun ọ̀kadà.
Nípa ń gún ọ̀kadà 1,000, yàtọ̀ sáwọn owó kéékèèké tá a tún máa san. Àwa la dẹ̀ rọ̀kadà fúnra wa, kò ń ṣe pé bóyá ìjọba ló rọ̀kadà fún wa. Wọ́n á tún máa lé wa káàkiri. A bá lọ sí bíbáyìí sí àwọn kan tó dúró sójú ọ̀nà, wọ́n á pera wọn ní task force. So wàhálà yẹn ó ti pọ̀ jù. Even iṣẹ́ tá à ń ṣe gan, tí ò bá jẹ́ èèyàn tó bá jẹ́ kínní, ó yẹ kí anybody gan kó ti fi iṣẹ́ yìí sílẹ̀ pẹ̀lú gbogbo àwọn wàhálà tá à ń dojú kọ lórí iṣẹ́ ọ̀kadà yìí.
Orúkọ mi ni Ìyálájé tó ń pè ní Ìyámọ́ríyá Ẹlẹ́ja ní Àkútè. Àdúgbò tá a wà yìí ni wọ́n ń pè ní Alápàrá ní Àkútè. Nǹkan tá à ń fèsì níbí báyìí, ó ní agbára, ó dẹ̀ pọ̀ jù gan. Tójò bá dé báyìí, ibi tá a wà yìí ó dàbí odò Ògùn ni. Òjò tó rọ̀ lọ́jọ́ iléyá, mo wá síta, mo wá tẹja. Báàfù ẹja mi mẹ́ta ló dà sínú omi bíbáyìí tó gbé ẹja mi lọ. Mo dẹ̀ ń ra kílò ẹja ní 1,500 tí mo fi bí 50,000 ra báàfù ẹja méjì. Mo ṣe ìbọ́nù gbèsè ẹ̀ ni. Adẹ̀nà níjọba, kò sí ìjọba, ìyànà fi ń jẹ wá, kò sí kankan. Tipátipá la fi ń jẹun, àti jẹun iṣẹ́ ni, àtúnsanwó iléèwé ọmọ. Nǹkan tá à ń dojúkọ ó ti pọ̀ jù, kíjọba kọjọ kan rí tiwa rò. Àròjù yẹn náà ló gbé èèyàn lọ lálágbolé. Gbà tí kò tí kò tó sí kọ́tà, ọ̀nà ò da, gbogbo ẹ̀kọ́ rí gbàgàgbàga ni. Nǹkan tá à ń fèsì ó ti pọ̀ jù. Àti jẹun iṣẹ́ ni, ẹjọ́ ẹ bá abẹ̀jọba kán rí tiwa rò ó. Kọ́njọ́ káwa náà lè tẹ̀lé wọn, tọ́lá àwọn náà láti wọ́n lẹ́yìn tó fi débi tó wà o. Kọ́njọ́ kán má gbàgbé wa o. Mi ò jàǹfààní kankan o. Instead kó sàn lára ìyá àjẹ́, ó kàn fi gbogbo ẹmọ ẹ̀bóbìnrin ni. Àǹfààní ẹyọ kan báyìí mi ò jẹ o. Kò sáǹfààní kankan. Sára kí ni mo wá ní mo fẹ́ jẹ láǹfààní? Ráìsì di àpò 2.5 dìríkà. Sára àǹfààní náà nìyẹn. Gàrí wọn, àtàwọn epo wọn, kò sáǹfààní tí mo jẹ o. Kò sáǹfààní kankan tíjọba ṣe fẹ́ mi o.
Orúkọ mi ni Tọ́pẹ́ Alápàrá. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé látìgbà tí ìjọba wa yẹn ti débẹ̀, a rí benefit kankan ní àdúgbò yìí. Sufferness tó wà ní ojú ọ̀nà yìí gan kì í ṣe kéré mí. Ààrẹ náà ni àwọn ọlọ́kadà sọ lẹ́ẹ̀kan yẹn. Tójò bá fi rọ̀ báyìí, gbogbo bí omi lódògún ni. Tójò bá fi rọ̀ báyìí, gbogbo bí odògùn ni. Owó ọ̀kadà máa wọ́n. Wọ́n máa gbẹ́ ní kọ̀ọ̀kan ní ₦500. Wọ́n ní ẹni méjì ₦1,000. Kò jẹ́ easy. Èló lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ lọ mí gbà bí abẹ́ èló ni ọ̀pọ̀lọpọ̀ mí gbà ní salary débi pé wọ́n máa fi gbogbo ogun ọ̀kadà gan tán ní kóṣù tó parí. Tó ti gbogbo bí ẹ bá wojú gbogbo bójú ọ̀nà yìí, àìmọye ọlọ́kadà ló ti kán lẹ́sẹ̀ ní gbogbo bójú ọ̀nà ṣe rí.
Àkútè la wà, Alápàrà junction gangan ní ibi tá a wà yìí. Nǹkan tí a kàn fẹ́ ni pé kíjọba wa bá wa ṣe ọ̀nà. Tí wọ́n bá ti bá wa ṣe ọ̀nà, gbogbo ohun tó le tó le kókókókó á lè dẹ̀rọ̀. Wọ́n ń gbowó tax, wọ́n ń gbowó permit, gbogbo ẹ̀ náà náà ń gbà. Àìmọye ìgbà náà ti wá ti ṣọ́ọ̀bù ládùúgbò débi pé wọ́n ní wọ́n ń gba owó tax, wọ́n ń gbowó permit, pé kán lè pé wọ́n fẹ́ aráàlú dẹ̀ ní wọ́n rí benefit. Ẹ wo ojú ọ̀nà tó náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, tó náà ń grade yẹn, tójò bá fi rọ̀ lé ní báyìí, kò sí mọ́tò kankan tó máa lọ mọ́. Ọlọ́kadà gan, àìmọye ọ̀kadà ló ti bàjẹ́ tán. Ìdá ìṣe pé wọn náà wò ojú ọ̀nà, ẹ wo ọ̀kadà yẹn, ojú ọ̀nà ló gbọ́ ọlọ́kadà, ojú ọ̀nà ló gbọ́ ọ̀kadà yẹn jẹ́ bó ṣe wà yẹn. Wọ́n bá wa ṣe ọ̀nà kó náà wà òkè, kí gbogbo ẹ̀, kí gbogbo aráàlú lè benefit ìjọba. Òun ló máa mú peace wà fún ìlú. Ohun tá a nídìí ní ọ̀nà àti pé kí àǹfààní wà, kí gbogbo ẹ̀ kó lè dẹ̀rùn. Tọ́kadà bá wà, tọ́nà bá da, owó ọ̀kadà ò ní wọ́n, owó mọ́tò náà dẹ̀ ní ṣe kí ni, kò ní wọ́n. Gbogbo àwa ní ìrọwọ́ ìrọsẹ̀ ìrọ̀rùn. Akọ̀bà wọn akùnrin wọn bá wa kó sí wọn nú ọ̀nà wa jẹ́ wọn rántí wa ní àdúgbò yìí sí dáadáa. Lágbẹ́ Èdùmàrè iná wa tì wá lẹ́yìn, àní ṣiṣẹ́. Mo dẹ̀ kẹ́yìn náà ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o.
Michael, lórí ọ̀nà yìí lásán, ọ̀nà yìí kọjá bẹ́ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè náwó sí mọ́tò tó ẹ̀ padà jẹ̀bi lórí ẹ̀ ní. Even go mi fẹ́ máa gbé mọ́tò wálé ńgbà mí gan pàápàá, torí ọ̀nà yóò dáa rárá. Ẹ bá bẹ Dàpọ̀ Abíọ́dún àbí lọ́pọ̀ orúkọ wọn àbí kí wọ́n ń jẹ́, kán tẹ̀ bá mójútó náà, kán bá wa ṣe díẹ̀ ńbẹ̀, kán bá wa ṣe díẹ̀ ńbẹ̀. Ọ̀nà méjèèjì tó wọ Ogun State láti Berger àti Ìṣàṣì kò dáa rárá. Kán help wa, kán jọ, kán ṣàánú wa, kò jù bẹ́ẹ̀ náà lọ.
Orúkọ tiwa ni Mr and Mrs Ọ̀ṣìnyẹmí lórúkọ wa. Màkútè jẹ́lá wa yìí. Ṣe rí ọ̀nà wa yìí, kò tiẹ̀ bọ́ sí rárá. Àná ọ̀nà yìí ó ti wà báyìí for more than 20 something years tèmi ti gbé ní àdúgbò yìí o, ní ọ̀nà yìí ti rí báyìí. Kò jẹ́ sí changes, ó jẹ́ ń worst gidigidi gan ni. Gbogbo mọ́tò ló ń bàjẹ́, oríṣiríṣi accident ló ń ṣẹlẹ̀. So kí ìjọba kí wọ́n jọ, kò sáǹfààní kankan tá à ń jẹ nísìnyí o, but the only àǹfààní tá a mọ̀ pa lè jẹ́ lọ́wọ́ ìjọba ni wípé kán wá bá wa tún ọ̀nà yìí ṣe. Tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan ẹyọ kan ṣoṣo tán lè ṣe fún wa nìyẹn, ẹ̀bùn ńlá gidi ló máa jẹ́ fún gbogbo aráàlú. Ogun State ní bíbá yìí, Ifọ̀ Local Government, Àkútè la wà, Àkútè ní bíbá yìí.
My name is Charles Kesiena. What I can say that we've not benefited anything from the government lately. 12 years they've ruled, they've not done anything. You can see the road. We change bumpers, change your silencer. The road is as good as deplorable. So I advise the government to work on this road. This is one of the major roads we use to connect Lagos, and many of us work in Lagos. So passing this road down there, I repair my car almost every month because of why this road, the road is so deplorable. So please, the government should work on this major road because this is the road that commits Ogun State to Lagos. Please. This is Ogun State, in Ogun State, Akute.
Agbègbè Àkútè òun ni a sì wà yìí. Tí ẹ bá wo ẹ̀yìn mi níbi tí mo wà yìí, ẹ rí bíríìjì Àkútè òun ni ẹ rí ní ẹ̀yìn mi báyìí, tí wọ́n ti ń ṣe láti bí ọdún mélòó kan sẹ́yìn, ìyẹn àwọn ìjọba tó wà lórí àlééfà yìí. Ìjọba tó ti lọ tẹ́lẹ̀ tó jẹ́ ẹgbẹ́ APC, àwọn náà ni wọ́n ti ń ṣe bíríìjì yìí tíjọba ìmíì tí wọ́n fi dé bá. Tẹ́ bá wo bíríìjì yìí, wọ́n ti pa iṣẹ́ bíríìjì yìí tì láti bí ọdún mélòó kan. Ẹ bá wo abẹ́ bíríìjì yìí, oríṣiríṣi ohun ló ń lọ ń bẹ̀. Àwọn èèyàn ti sọ abẹ́ bíríìjì yìí di ilé tí wọ́n ń gbé, àwọn kan ti sọ di ibi tí wọ́n ti ń tajà. Tẹ́yìn náà bá wò ó ní ẹ̀yìn mi ń bíbáyìí, ẹ máa rí gbogbo nǹkan tí mò ń sọ. À ń jábọ̀ fún yín láti Kílárígbọ́ Live TV, òun ni a ti ń jábọ̀ fún yín. Orúkọ tèmi náà ni Michael ọmọ Òṣìṣànyà.
Tọ́ ẹ ṣe púpọ̀, Olúwa ràn yín lọ́wọ́, Olúwa fún yín ṣe. Ẹ ìrànlọ́wọ́ tá a fẹ́ kíjọba ṣe fún wa gẹ́gẹ́ bí àdókòtà wa yìí ni wípé ṣẹ́yìn náà kúkú rí bí gbogbo ẹ̀ ṣe rí jágajàga tí ó sọ smooth wàhálà tá à ń rí lórí ọ̀nà yóò pọ̀ pọ̀. Tójò bá rọ̀, omi ń gbèyàn lọ lákùtè ìwà àtàtà wa yìí lábẹ́ ń bi bíríìjì yẹn bí omi gbé pọ̀, àgbàrá tó wó tó pọ̀ dé, omi ń gbé wa lọ. Wọ́n bá lè bá a help wa tán bá a ṣe ọ̀nà ìdédé èrò jẹ́ pàtàkì fún aládùúgbò yìí débi pé ká máa ráyè rìn. Àwọn ọmọ school wa dédé tó máa lọ sí school báyìí, tí òjò bá di pé ó dé báyìí, ẹ gbọ́, àbí kán dáhùn dúró ní school káṣẹ̀ la mú wọn. Àìjẹ́ bẹ́ẹ̀ ni wọn tó bẹ́ẹ̀ láti rìn tójò bá ń rọ̀ lọ́nà ìwà yìí. Ẹ gbọ́, ó jẹ́ pàtàkì kán fi ràn wá lọ́wọ́.
Èmi ẹni tí mo dúró síwájú yìí, mo jẹ́ bí Alhaji Ọláìdé Oníṣẹ́mọ́. Bí mo ṣe wà ń bí èmi Alhaji Oníṣẹ́mọ́, nǹkan tó ti bẹ̀rẹ̀ láti Dẹ́nró títí lọ dé orúkọ ẹ̀ Bágà, gbogbo ọ̀nà ọbẹ̀ afáàtúnṣe tó rò wọ́n bá òjò tó rọ̀ kọjá yìí, a tó gba Dẹ́nró ẹ̀ mọ́, tó yẹ pé gbogbo bẹ̀ ó kún ni.
Ibì kan dẹ̀ tún wà ní àdúgbò àǹbì náà tó pé ibẹ̀ ni Ìjú Water Works tó ti wà olden day, tó ti pẹ́ láyé ìgbà àwọn Gowon náà ti ṣe omi síbẹ̀ yẹn, tí abẹ́ bí bíríìjì tí gómìnà wa, ex governor tó lọ, Amosun, Bíkúlù Amosun, tó ń ṣe tán, tó ìkù tó fẹ́ ṣe afẹ́ títún ṣe ẹ̀, tó pé abẹ́ bíríìjì yẹn báyìí àti ìparí ẹ̀ báyìí, tó ọmọ bá ń bọ̀ láti school báyìí, wọ́n máa ń dẹ́ anybody padà sílé ìwé ni. Àfẹ́ àtúnṣe. Àwa tá a dẹ̀ jẹ́ CDA, gẹ́gẹ́ bí èmi sìn Òkè Súnà CDA ni mo wà ní Ìsàsì Road l'Àkútè. A ní gbogbo àwọn nǹkan tó ní tíjọba ní ká ṣe, ká ṣe géètì, ká ṣe security, pé gbogbo bàbá ti ṣe sí tọ́ báyìí pé ká máa mú àwòrán nǹkan tá a ṣe wá, ká ya fọ́tò ẹ̀, gbogbo ẹ̀ náà la ṣe, àti rí èsì kan. A jẹ́ ń bọ Ọlọ́run ọba pé kọ́lọ́run kó bá ràn ìjọba tó wà lóde náà lọ́wọ́, àti president tuntun ta tún tó máa bọ́ síbẹ̀, kí Olúwa kó wà pẹ̀lú wa, kí ìjọba náà kó tù kó bà fún wa, kí Nàìjíríà kó má sọ̀gùn, kó má sọ̀tẹ̀. À ń fẹ́ àtúnṣe, a fẹ́ràn lọ́wọ́ wọn fún mẹ̀kúnnù. Gbogbo nǹkan dẹ̀ tún, gbogbo nǹkan ó léwu, jẹ́ pé àti wọ mọ́tò, àti lọ sí bágà, àti jẹ́ àjímúgan àpá náà, gbogbo ẹ̀ náà la fẹ́ kán bá wọn tún ṣe. Iwájú ta fi wọ́n sí ọ̀ní dèrò ẹ̀yìn. Àwa náà tán dẹ̀ fi sílẹ̀ báyìí kán rántí wa, mẹ̀kúnnù ń jìyà o. Olúwa kó wà pẹ̀lú wa o, kó bá àmújọba náà dáadáa. Èmi ni Alhaji Ọláìdé Onísẹ̀mọ, ọmọ Èkó lèmi, Èkó lèmi ti wá bí. As a retired soldier, 79 mo dẹ̀ ti wà ń bì kọ́lọ́n tó ṣe ibi tí mò ń gbé. Mi ò ń ṣe stranger ń bì, tó ẹ̀ náà ni mo ṣe fẹ́ ṣe àlàyé ara mi. Evidence to proof wà fún mi. I'm a retired soldier. Mo jẹ́ ń ṣiṣẹ́ in that government. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Orúkọ mi ni Matthew Dada. So ìdojúkọ tá ń rí àwa tá à ń wa commercial àti private, ọ̀kadà, márúwá, ó pọ̀ lọ́nà yìí. Àgàgà nígbà tójò bá rọ̀, gbogbo ojú títì máa kún fómi ni. A ní dá gutter mọ̀ yàtọ̀ sójú títì, gbogbo ẹ̀ ti bàjẹ́. So a rọ gómìnà wa kó ràn wá lọ́wọ́ nípa ẹ̀, kó bá wa ṣọ̀nà yìí, ọ̀nà Àkútè Road yìí, kó bá wa ṣe lọ ṣáájú wọn, kó bá wa ṣe, kó bá wa dọ̀dẹ̀, kó bá wa tún gutter ṣe. Gbogbo ẹ̀ ò dáa mọ́ rárá, ó ń ba mọ́tò jẹ́. Owó tá a ná lọ́rùn fúri mọ́tò ti pọ̀ jù nípa part, part gbogbo ẹ̀ ló hán. So ó ń ba mọ́tò wa jẹ́. Gbogbo àwọn ọlọ́kadà, gbogbo àwọn onímárúwá, àwọn commercial, private mọ́tò, gbogbo wọn ló ń complain. Ló ń ba ọ̀pọ̀lọpọ̀ gan gbé mọ́tò wọn sílé, wọn fẹ́ máa gbé jáde mọ́ gan pàápàá lórí nítorí ọ̀nà yìí. So ń ba mọ́tò jẹ́. Kán jọ̀ọ́, a rọ̀ wọ́n ní kán bá wa ṣọ̀nà Àkútè yìí sí Àjùwọ̀n, kán bá wa ṣe kó lè wà motorable. So a rọ gómìnà wa kó jọ̀ọ́.
Concerning the road, yes, the road is terribly bad. And of course, it needs an urgent attention. But unfortunately, the government, which is the Ogun State government, the current government has said it does not have intentions of coming to work on the road, you know, and that the former governor has collected over 80% of the money budgeted for the road. So as such, he does not have the in plan to come and attend to the road.
Èmi ni Sheikh Abdulaziz Bello, Jundullah fil Islam. So a ní àwọn ìṣòro púpọ̀ ní ojú ọ̀nà yìí, débi pé bí mọ́tò, bí òjò bá ti rọ̀ báyìí, mọ́tò ò lè jáde mọ́. Tá a bá tẹ́ ẹ bá rìn lọ títí títí dé tipa lọ́hùn, kódà mọ́tò máa ń wọlé ní. Gbogbo àwọn ọ̀nà náà kò dáa rárá rárá rárá. Bá a bá jáde báyìí àti padà sínú ilé, ọ̀rọ̀ ni ó lágbára púpọ̀ jù. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tá ń lò ń bí ni wọ́n ń bàjẹ́. So wọ́n lè ti wálé kan tí wọ́n láwọn máa ṣe gbogbo ìgbà náà ń kéde nínú tẹlifíṣàn, kéde nínú rédíò, tá à ń bá wọn tó jẹ́ àwọn tó nílùú, à ń bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, wọn ò tí ì ṣe nǹkan kan lórí ẹ̀ tí ní Àkútè yìí o. Ìjọba wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n Àkútè ó dàbí ẹni pé wọ́n ti ẹ̀ mú ò tí ẹ̀ mọ̀ pé èèyàn wà ń bí rárá. Wọn ò mọ̀ pé èèyàn wà ń bí rárá rárá. Gbogbo ìgbà tí wọ́n bá ń ṣe nǹkan, àkọ́ máa ń fi ti gbọ́ náà ni. Ifọ̀ local government ọ̀la wọ́n tẹ̀ wà ń bí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọn ò mọ̀, kò sámójútó kankan. Àwa náà sì ń ṣe ojúṣe wa gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà.
Hey, a ti wà ní bíbá tá a ti mọ̀ kọ́ ló 8 years báyìí tó wà mọ̀ pé ààrẹ anything, àwọn ọ̀rẹ́ ọ̀nà ṣe ọ̀ṣẹ́ anything. Tọ́jọ́ bá rọ̀, omi máa kún ọ̀nà. Tó bá mọ̀ pé tábà máa gbé èrò gan, èrò máa wá complain. Tó bá mọ̀ pé tó bá sọ fún wọn kó máa sọ 500, wọ́n máa complain. But tọ̀nà bá da, tábà máa gbé èrò bí 200, wọ́n rò pé wọ́n máa sọ fánàdé ó pọ̀ fún wa.
Àwọn èrò gan tó máa gbé èrò tuntun, ibi tó máa ó yẹ ká máa gbé èrò 200, but àwọn àwa ọlọ́kadà máa sọ pé 500. Àwọn ọ̀kadà, àwọn èèyàn gan, hawkers gan, wọ́n máa ń suffer. Dọ́kítà bí bridge ọjọ́ omi máa kún, wọ́n máa tó máa gbé ọ̀kadà wọlé gan, omi máa wọnú engine machine. Tójò bá rọ̀ gan, àwọn ọ̀kadà gan ò fẹ́ lọ, ò fẹ́ jáde mọ́, ò fẹ́ ṣiṣẹ́ mọ́ nílùú yìí. Ọ̀nà tó ń ṣe almost ọdún mélòó báyìí tó ń rí ṣe. Sufferness ó pọ̀ jù fún wa. Epo èló ló ń ta epo bíbá yìí gan? Tó bá mọ̀ pé tó bá máa gbé èrò gan, wàhálà wa ó pọ̀ jù bíbá yìí. Tó bá mọ̀ pé a tún wà bíbá yìí, ó ń gbowó owó ọ̀kadà, a máa ra tíkẹ́ẹ̀tì ló 1,200 nílùú yìí. Tó ń tún àwọn union gan tún gba owó, èló ló ń gbà? 500. Èló lèèyàn ń pa léde? Tọ́kílẹ̀ wo ọ̀nà lọ, ó lọ everywhere láti bíbá lọ ibi táwọn pé yes, táwọn àwa ọlọ́kadà máa dé. Ààrẹ ọ̀rẹ́ ọ̀nà ṣe. Tọ́ yẹ wọn máa gbé tó máa ra ọ̀kadà sí gan, ọ̀kadà máa tètè bàjẹ́. Sufferness ó pọ̀ jù bíbá ẹ̀, ó pọ̀ jù.
Tẹ́ bá wo oríṣiríṣi àwọn ọ̀nà ìfọ̀rọ̀wánilẹ́nuwò òun la ti ṣe fún àwọn olùgbé Àkútè yìí. Tẹ́yìn náà bá wo ọ̀nà yìí, ẹ rí i pé ọ̀nà yìí ó bù wáyà. Èmi gan alára àdúgbò yìí ni mò ń gbé. Gbogbo mọ́tò mi, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mi tí mò ń lò, ọ̀nà yìí ti bàjẹ́ débi pé ọ̀sọ̀ọ̀sẹ̀ ni mò ń lọ ilé mẹkáníìkì tí wọ́n bá mi tún mọ́tò yìí ṣe. Ẹ bá wò ó, kò sí àǹfààní kan bí àwọn ará àdúgbò yìí ṣe sọ, wọ́n ní kò sí àǹfààní kan tí àwọn ti jẹ lọ́wọ́ ìjọba tó wà lórí àlééfà yìí àti àwọn tó ń wa ọ̀kadà. Gbogbo ẹ̀ náà ni wọ́n sọ wípé àwọn ò rí àǹfààní kankan tí àwọn ti jẹ. Tí ẹ bá wò ó lọ, tẹ wò ó sà sun, ẹ máa rí pé gbogbo nǹkan tí à ń sọ fún yín òótọ́ ni. Àwa ò ń ṣe kámúkànmọ́kan ní ilé iṣẹ́ wa. Gbogbo bó ṣe ń lọ òun là ń mú wá fún yín. Ẹ̀yin náà ẹ máa wò ó káàkiri. Abẹ́ bíríìjì òun ni wọ́n sọ di ilé ìtajà, wọ́n sọ di ilé ibi tí wọ́n ti ń sùn. Àwọn ará àti bí gan wọ́n tún ṣe bólà ń bẹ̀. Yá ẹ káàárọ̀, ẹ káàsán àwọn èèyàn mi. Orúkọ mi ni Michael Ọ̀ṣísànyà. Ìlú Àjùwọ̀n ni a wà yìí tá a ti wá ń jábọ̀ ìròyìn fún yín gbogbo bí ọ̀nà ṣe rí nílùú Àjùwọ̀n. Látọ̀rí Kílárígbọ́ Live TV òun ni a ti wá. Tí ẹ bá wo ẹ̀yìn mi, tẹ́ wo àgbègbè yìí, ẹ rí i pé ìlú Àjùwọ̀n la wà. Gbogbo bí ọ̀nà ṣe rí òun la ní ká wá mú wá fún yín. Ẹ jẹ́ ká lọ máa bá àwọn èèyàn wa tó ń rìn lórí ọ̀nà yìí kí a béèrè lọ́wọ́ wọn kí ni àdójúkọ wọn lójú ọ̀nà yìí. Ẹ máa bá wa ká lọ.
Orúkọ mi ni Mr. Ọmọkáyọ̀dé. Ohun tó ṣẹlẹ̀ ní àwọn àdójúkọ wa, number one, a ní ìdojúkọ ọ̀nà ní ìlú Àjùwọ̀n. Kò sí gọ́tà, kò tẹ̀ síbi tí omi ń gbà lọ rárá rárá àtọ́ làtọ̀. Àwọn ìdojúkọ tá à ń face, tójò bá rọ̀ báyìí, kò sọ́lọ́kadà tó lè lọ, mọ́tò gan kò lè lọ anywhere unless àbí tójò yẹn bá dá tí àgbàrá yẹn rọ́ lọ, kò sí anybody tó lè move. So ìjọba tó dẹ̀ wà lórí àlééfà àdúgbò wa níbi tó jẹ́ Àjùwọ̀n, wọn ò ṣe bẹ́ẹ̀ rántí wa. So à ń rọ ìjọba, à ń bẹ̀ wọ́n pé kí wọ́n rántí ìlú Àjùwọ̀n níbi àwọn àdójúkọ tí à ń dojúkọ nípa ọ̀nà. Most important thing ní ìlú ọjọ́ Àjùwọ̀n, à ń dojúkọ ọ̀nà. Ọ̀nà ní ìṣòro wa. Àwa ọlọ́kadà à ń face problem. Ibi tí wọ́n ń gbé ní ₦100, tójò bá ti rọ̀, nobody, 200, 300 ní pẹ̀lú àwọn àdójúkọ tá à ń dojúkọ níbí wa.
Orúkọ tèmi ni Adéyẹmí ọmọ Ògúntáyọ̀. Lọ́nà yìí, I face so many many things, so many many issues lọ́nà yìí. Àwọn tí a tún ṣiṣẹ́ fún náà, wọ́n tún jẹ́ ká gbádùn ẹ̀. Èmi fúnra mi nírú èní báyìí, ọlọ́pàá tí mo mi ń bí lẹ́nu, tí mo sọ 5,000 lẹ́nu, mo sọ 5,000 lẹ́nu fún pé ọkọ mi pé bí a mò ń jèrè lásán, mo ṣe kò ní pé bí a mò ń ṣe anything, pé mo kàn ń jèrè lásán, ọmọ mi pé mo lọ sí 5,000, ó ti yé yín. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ náà ó máa ń jẹ́ àdójúkọ bí nǹkan tó yẹ ká máa dojúkọ fún wa. So many many things la máa issues la máa ń rí ní ìbáyìí tó yẹ kó máa rí bẹ́ẹ̀. Àwọn ìjọba wa, kọ́ ló ń ṣàánú wa lọ́wọ́ wọn ni o, kọ́ ló ń gbà lọ́wọ́ wọn ni o, torí wọn tiẹ̀ wọ́n ro tiwa rárá. Tó bá pé irú àwọn bíbá yìí wọ́n ṣe ó lọ gẹ́gẹ́ bó yẹ kó lọ, Gbogbo àwọn nǹkan tá à ń fèsì, àní máa fèsì ẹ̀, àní máa fèsì ẹ̀ rárá. Irú ẹni tí mo lọ sí 5,000 lórí nǹkan ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ń gbé mo kàn jẹ́rìí lásán lọ́mú mi tí mo lọ sí 5,000 lórí, kò ní rí bẹ́ẹ̀. Ọlá ìpọ́nà yẹn ò tóbi, kò yẹ kó wá kó tóbi, ọlá bó ṣe rí ló yẹ kó máa rí bẹ́ẹ̀. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gangan nìyẹn.
Ẹ tọ́ka sí Àjùwọ̀n Ẹlẹ́wà yìí, ẹ bá ní tọ́ka sí àwọn nǹkan ribiribi, ẹni ribiribi bóyá méjì lẹ lè tọ́ka sí tá a mọ̀. Níbi ọdún 3 sísìn, àwọn òyìnbó ní wọ́n gbé wá sí báyìí tí wọ́n park jeep, park gbogbo ẹ̀sìn bí báyìí, tí wọ́n sọ fún wa wípé wọ́n bá bẹ̀rẹ̀ sí máa ṣe ojú ọ̀nà lọ sí ọ̀nà Alágbolé. Àárín kankan látìgbà náà dì sí i. Kí wá ní ọdọọdún tí wọ́n bá ti fẹ́ dìbò, tí dìbò bá ti ń bọ̀ báyìí, ní wọ́n máa sọ fún wa pé wọ́n máa interview wa báyìí náà ní kí ni ìdojúkọ yín, kí ni ìṣòro yín. Ojú ọ̀nà nìkan náà ní ìdojúkọ wa nígbà kò sí àǹfààní ẹ̀ka tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún akọ̀dá ojú ọ̀nà. Níta lè ẹjọ́ ìhùn náà ni wọ́n dẹ̀ ṣe. Tójò bá dé báyìí ní ìsìn tẹ kò sí tírélà ò lè kọjá dépòdépò ọ̀kadà tàbí mọ́tò, ẹlẹ́sẹ̀ gan ò ní lọ. Tẹ́ bá òjò tọrọ last week, tẹ́ bá wo iye èèyàn tó gbé lọ ní bíbáyìí àti ọ̀kadà ní ibi ìṣẹ̀lẹ̀ Greenland báyìí, èèyàn ò pé ìṣèjọba sì tún bẹ ní Nàìjíríà yìí. So ìdojúkọ wa ní ìjọba gangan ní ìdojúkọ àwa mẹ̀kúnnù, ìjọba gangan, governor gangan ní ìdojúkọ, torí wọn ò lè sọ yí pé àwọn ọmọ pé Ogun State ní bí báyìí, yí pé Àjùwọ̀n tàbí Alágbólé níbí. Nígbà ìdìbò bá ń bọ̀ báyìí, òun náà ni ẹ máa interview Sàkámàjẹ tẹ́ ń ṣe fún àyè. So Sàkámàjẹ ní gbogbo eléyìí tí ò ọ̀rọ̀ tí ò fẹsẹ̀ rinlẹ̀ làwa kà kún. Èyí tí wọ́n bá tẹ̀sẹ̀ yẹn gan yẹn, tí wọ́n bá ṣẹyọ kan yẹn gan, inú wa ti dùn. Ṣé ilé náà fẹ́ kọ́ fà ni àbí ọ̀nà ni kí wọ́n ṣe? Tí wọ́n bá sọ̀nà, gbogbo ṣọ́ọ̀bù tó bá wà gan gbádùn, ọlọ́kadà wọn rìn dáadáa, márúwá rìn, mọ́tò rìn. Ẹ lè rí márúwá kọ́ máa ná Àkútè sí Ṣàgá, ẹ lè rí.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.